Kò sọ́gbọ́n tó lè dá, kò sọ́nà tó lè gbà, kò síwà tó lè hù tó lè fi táyé lọ́rùn o. Ilé ayé fúngbà díẹ̀ ni o, ọmọ aráyé ẹ rọra o, àbí ká máa hùwà rere ló pé ọmọ aráyé ẹ rọra o. Tó ọ̀rọ̀ ilé ayé ni gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí social media yìí. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Social media wà fún
Ẹ̀yin èèyàn wa, Paríolódó ti padà reply arábìnrin tí a mọ̀ sí Lizzy Anjorin. Ó ti reply rẹ̀ lórí ọ̀rọ̀ tí ó ń lọ, gbogbo awuyewuye tí ó ń lọ lọ́tùn lósì, bí Lizzy Anjorin bí ó ṣe ń drag rẹ̀, bí ó ṣe ń bùn lówó, tó ń ṣe gbá, tí ó ń ṣàwò. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Paríolódó ní láti sọ.
Entertainment, ìpolówó ọjà, ìdánilẹ́kọ̀ọ́, ìgbọ́ròyìn gidi. Ṣùgbọ́n oríṣiríṣi ló wà lórí social media. Orí social media àti rí àwọn comedy skit, àti rí prank. Èyí tó wá le jù ń bẹ̀ ẹ̀ òní bloggers. Bloggers lágbára torí táwọn yẹn bá kí ọ̀rọ̀ mọ́lẹ̀, ọlọ́mọ yìí kéèyàn bọ́ sọ́wọ́ wọn. Ṣe entertainment làwọn yẹn náà, kò sí problem. Ṣe é rí pé nǹkan ńlá nìkan tó ń ṣẹlẹ̀, ó lágbára púpọ̀. Èmi kàn máa fàsìkò yìí bí àwọn èèyàn pé tó gbogbo nǹkan tí a bá rí tí ó kù díẹ̀ káàtó tí Pásítọ̀ Adémọ́lá Amos Àgbàlá Gabriel bá ṣe, ẹ jẹ́ ká wò ó ní gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run, ká forgive ẹ̀ pé ó nà Muyideen. Èwo lè wáyé by mistake, kò sí ẹni tí èṣù lè yá lò. Out of finance bí èèyàn ń bínú, kò sí tí ò lè ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Pásítọ̀ Gabriel náà kó kíyè sára. Èèyàn mi ni, mo dúpẹ́ oore tó ṣe fún mi, mi nígbàgbé. Gbogbo àwa tó ṣoore fún náà, àní ẹ̀fà gbàgbé ẹ̀ láéláé fún tó ṣe fún wa. Good. Ṣùgbọ́n kò kíyè sára. Tọrọ ní pánsá òfura, pánsá já, àjà fura, àjájì onílé tí òfura ó lè ní ó kó fura. Nítorí pé ẹ bá wo ọ̀rọ̀ Muyideen, èmi lè sọ fún yẹn gbàgbé. Either it kìtọ̀lẹ̀ is a set up, set up ni. Because ọ̀nà ara Muyideen ò yá, ara Muyideen ò yá. Ó jáde kó lé, ó lọ gbé pọnpọ́n pọnpọ́n tó lọ gbé yẹn, ṣé ó ti gbé síbẹ̀ tẹ́lẹ̀? Yẹn kó lé láàárọ̀ láàárọ̀, ó dẹ̀ gbóṣùká, ó dẹ̀ gbé pọnpọ́n, ó dẹ̀ kọjá sí Bódìjà, ó dẹ̀ bẹ̀rẹ̀ àrò straight. Ọwọ́ à ń kámẹ́rà ẹ̀, oní tíátà làwa náà, ibẹ̀ ní kẹ́sì fura. This is set up. Agreed. Now wọ́n wá mú lọ Oríyọmí Hamzat, bàbá àgbà, wọn dá sọ̀rọ̀, wọn mú lọ́dọ̀rí Àgbàlá Gabriel kan ṣètò ọ̀rọ̀ kágbà pé tó lọ bóyá mú wá iṣu ní àbígbà kan. And end of the olóhùn lọ. Good, you want to take a freedom. Orí bẹ́ẹ̀. Lẹ́nu àná sí jẹ́ta, wọ́n ti lọ bá open TikTok, ó ti ní follower pa. Ẹ̀rí tó ń tú sí ẹ̀ wé múra bóyá fine, ẹ̀ sáré bó ṣe ń lọ wá ń jó ojújọ ọpẹ́ kò ní freedom. Ẹ ti mọ̀ pé ṣé Muyideen jẹ́ tata rí ń Bódìjà látó ti padà rí lánàá tí lónìí ní tó ti wà lórí TikTok tó ń jójó ọpẹ́ yìí. Nǹkan kan wà ń bẹ náà ní Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run ọba ló yẹ o, èmi ò jọ́ọ̀jì, Ọlọ́run ló yẹ. Ṣùgbọ́n òré níwọ̀n, gbogbo ẹni tó bá ń ṣoore, ẹ máa kíyè sára. Àpẹẹrẹ ọ̀rọ̀ rèé nípa gbogbo ohun tẹ́dá bá ṣe, ẹ máa kíyè sára, kẹ̀lé máa ká máa ṣọ́ra, nítorí gbogbo tẹ́dá ń ṣe lọ́lọ́run rí. Àlámọ̀ àlámọ̀ lórí ọ̀rọ̀ yìí, yálà Àgbàlá Gabriel ló jẹ̀bi Muyideen, bó ti yọ lọ́hùn. Wàá dẹ̀ jẹ́ Muyideen náà ló jẹ̀bi Àgbàlá Gabriel, ó yọ lọ́hùn. Ṣùgbọ́n àwa tá à ń dá sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ̀ tá a máa dá sí, ká má sara wọn ṣe lọ́hùn. Ṣùgbọ́n gbogbo ohun tí mi rí yìí, drama ni. Ẹ gbàgbé sí set up. Muyideen náà nìyẹn ṣá lórí TikTok tó ń jó. Muyideen náà nìyẹn ṣá. Ẹ bá gbọ́ pé ó ti lọ, ó ti lọ nìyẹn. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká kí sára. Àgbàlá Gabriel máa continue iṣẹ́ tó lọ́rùn ẹ lọ. Tí ẹ kọ́ lákọ́kọ́, Jésù tó jólùgbàlà gan tó wálé ayé pẹ̀lú gbogbo iṣẹ́ tó ṣe, wọ́n padà blame ẹ last night. You understand? Lẹ́yìn Jésù, synagogue náà jáde, òun náà ṣe gbogbo àwọn ipa báyìí, ṣùgbọ́n àdéhùn náà synagogue náà dà. Kò sí ẹ̀dá tó lè fẹ́ ṣe rere tí wọ́n ní tako. Àwa Yorùbá yìí náà ló máa ń le jù. Ìgbò takora wọn rí, Haúsá ò takora wọn rí, lóde àwọn Yorùbá yìí náà ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀ tó dáadáa tágbàlá Gabriel ṣe àti tó bá kù ṣe oko oko lọ́hùn. Àmì èyí yọ wa, ẹ jẹ́ ká ṣọ́ra, ká má tara ẹni bó ti ṣe lọ́hùn. Ire o.